Ṣe o, igbákejì gómìnà tó ṣẹ̀ṣẹ̀ fipò sílẹ̀ kú lójijì lẹ́yìn àìsàn ráńpẹ́ tí wọ́n ló ṣe é. Igbákejì gómìnà ìpínlẹ̀ Èkìtì lábẹ́ ìṣèjọba Káyọ̀dé Fáyẹmí tó ṣẹ̀ṣẹ̀ kógbá wọlé, Ọ̀túnba Bísí Ẹgbẹ́yẹmí, ti kú lẹ́ni ọdún 89. Aláròye gbọ́ pé ó ti tó ọjọ́ 3 tó ti tẹ bàbá tó ti fìgbà kan jẹ́ alága ìjọba ìbílẹ̀ Adó Èkìtì náà díẹ̀, tí wọ́n sì gbé lọ sí ọsibítù aládàáni kan tí wọ́n ń pè ní Multisystem Hospital nílùú Adó Èkìtì tí í ṣe olú ìlú ìpínlẹ̀ ọ̀hún fún ìtọ́jú. Bó tilẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó mọ irú àìsàn tó ń ṣe bàbá náà, ó padà kú sóyè ọsibítù ọ̀hún ní òru ọjọ́ Ẹtì mọ́jú àárọ̀ ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 18 oṣù kẹta yìí. Láàrin ọdún 2018 sí 2022 ní ọkùnrin tó jẹ́ agbẹjọ́rò tó sì tún jẹ́ olóṣèlú náà fi ṣe igbákejì gómìnà lábẹ́ ọ̀gá rẹ̀, Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí. Ọjọ́ 8 oṣù karùn-ún ọdún 1944 ni wọ́n bí ọkùnrin ọmọ bíbí ìlú Adó Èkìtì ọ̀hún. Wọn kò tí ì kéde ikú bàbá náà, ṣùgbọ́n àwọn tó súnmọ́ bàbá ọ̀hún sọ pé ọkùnrin náà ti rè wàlẹ̀ àṣà, ó ti rí bí àgbà ń rè.